Báwo lè fẹ́ jẹ̀bùn sísá?
Béèrè ẹni ọláyà ló lè wọ́ lórí ìbéèrè tẹ́ fẹ́ mú àròlẹ̀ tèmi ẹ, a sì jọ wà lẹ́nu ẹ̀ náà nìyẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ó dáa, láì dé ìnà pẹ̀lú ìbéèrè kínní fún ₦10,000.
10,000.
Bẹ́ẹ̀ni.
Ayé, ẹ̀ tẹ̀wájú.
Kí ni Yorùbá ń pè ní ọkà yangan?
Ọkà yangan.
Bàbà, láfún, èlùbọ́, àgbàdo.
Àgbàdo ni.
Ta ni ó ṣe ọba táyé pọnmi sí nínú fíìmù Kòtò Ayé? Ajílẹ̀yẹ, Àròmírẹ́, Dáìró, Lèkínsìn.
Ọba táyé pọnmi sí nínú Kòtò Ayé, Lèkínsìn ni. Òun lọ́ba kò tó sọba nínú Kòtò Ayé táyé pọnmi sínú tí kò ẹ̀ yọ báyìí. Àwọ̀ sinimá yẹn, ọjọ́ yẹn pẹ́, ṣùgbọ́n arántí arántí.
Ẹ ṣeun. Nínú ìwé ìtàn ilẹ̀ Yorùbá wo ni a ti rí ìtàn Ṣòrìṣà, Àgbàlagbà Akàn, Aláròyé, Rẹ́rẹ́rún, Aláwìyé?
Nínú ìwé ìtàn Aláwìyé ni, Aláwìyé láti rí Ṣòrìṣà.
Ẹ ṣeun. Ní ọdún wo ni Síkírù Àyìndé Barrister dé adé ọba orin Fújì? 1975, 1977, 1979, 2010.
Síkírù Àyìndé Barrister ó di ọba orin Fújì lọ́dún 1977, 77.
Ó kù béèrè kan. Ìlú wo ni ó ní ọba méjì nílẹ̀ Yorùbá? Ìkàtẹ́, Ìkọgòsì, Ṣakí, Ìkẹrẹ́ Èkìtì.
Ìkẹrẹ́ Èkìtì, Ìkẹrẹ́ Èkìtì.
Gbogbo wa lẹ ti jẹ tán o. Ẹ ṣeun tá a pè yín tẹ́ ẹ wá sórí ètò.
Ẹ ṣeun.
Ẹ bá wa gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn lẹ́ẹ̀kan sí ká tó máa lọ.
Gẹ́gẹ́ bí a ṣe sọ lórí ètò yìí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yìí pé àṣà wa kò gbọ́dọ̀ kú, àṣà wa kò gbọ́dọ̀ parun, àṣà tiwantiwa ni. Ìdí nìyí tó fi jẹ́ pé ká máa tẹ̀lé gbogbo tó bá ti jẹ mọ́ àṣà nílẹ̀ Yorùbá, nítorí pé àṣà wa ó dáa púpọ̀, àṣà tó sì jẹ́ pé a lè máa fi mú yẹn gàn ní gbogbo ààyè ni. Ẹ gbogbo àwọn ìbéèrè tí wọ́n ń taari sí wa yìí, ẹ rí i pé ìbéèrè tó ní ṣe pẹ̀lú ìtàn àti àṣà ilẹ̀ Yorùbá ni. Ẹ já gbìyànjú láti máa tẹ̀lé ìtàn àti àṣà nílẹ̀ káàárọ̀ òjìrè.